Kùránì odidi ẹyọ kan fún ọ̀rẹ́ mi, olólùfẹ́ mi, ẹ̀gbọ́n, ó tún jẹ́ ẹ̀gbọ́n fún mi, ó tún jẹ́ bàbá fún mi, Oríyọmí Òkìkí Ọlá ọmọ Amusa, Oríyọmí Hamzat, òun lá ṣe odidi Kùránì yìí fún. Ọlọ́mọdé aṣóore ṣe oore ló fẹ́ ṣe o, ó wá di ibi. Ó la ẹ̀mí lọ, ẹ̀mí púpọ̀. Báyìí bóyá ayé lòun náà wà, bóyá ọ̀run ni kò mọ̀. Ẹni ìjà ọba òun ní kéré lọ́kùnrin. Ibi tí ó já sí báyìí kò yé wa o. A máa fẹ́ fi odidi Kùránì yìí ẹyọ kan yìí, a fẹ́ fi bẹ Ọlọ́run fún. Gbogbo bí kíbi tí ọ̀rọ̀ náà bá já sí, Ọlọ́run jọ̀ọ́ bá àánú Ọlọ́run pàdé. Èmi ò nínú eléyìí rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Àwọn olóṣèlú wọ́n ń ṣe kàmpéyìn náà, èrò pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹnì kò para wọn, kò ṣubú. Bí gómìnà bá dìbò tó polówó pé gbogbo wa o, ẹ wá dìbò fún mi o, PDP ó ṣe tiẹ̀, APC ó ṣe tiẹ̀, èmi ló lérò náà kò tí ì tó ti kàmpéyìn. Èèyàn kan kò sì kú mbẹ̀, ó wá jẹ́ pé èyí tí wọ́n fẹ́ fi ṣàánú yàn. Ọlọ́run ó yé wọ Ọlọ́run. Oore tá a ṣe tí ó bà wá lórúkọ jẹ́, ọlọ́mọdé àbá wọn ṣe. Àwọn òbí tí wọ́n lùzì ọmọ wọn, kọlọ̀mbá wa rọ̀ wọ́n lọ́kàn. Ẹ ṣe ámìnà dáadáa. Arábìnrin ìyàwó kábíyèsí ọba Ọọ̀ni, ha, ọ̀rọ̀ ti pọ̀. Àwọn kan ní ojú ayé ni, ojú ayé ni, ojú ayé ni. Ha, so easy kéèyàn lọ dààmú wówó kó máa wá pín fún yàn sójú ayé nìyẹn. Bóun bá mà ní pé bẹ́yìn ẹ̀dá ṣe rí nìyí, owó ní mú owó yẹn wọn àtàwọn fámìlì ẹ̀kọ́jọ́ máa jẹun. Ó ṣe oore, ó sì dìbì mọ́ lọ́wọ́. Àbí Ọlọ́run fóun náà. Àníṣẹ́ ẹni ìjà ọba ní pèrè ẹ̀ lọ́kùnrin. Oríyọmí Hamzat, Òkìkí ọmọ Amusa, mo ti ran arábìnrin kan lọ́wọ́ rí. Oríyọmí Hamzat wá rí fídíò yẹn, wá bá mi gbé, ó fi gba owó, ó gba owó almost 5 million naira. Èmi náà wà lẹ́kọ̀ọ́ mi. Lẹ́ẹ̀kan náà Oríyọmí Hamzat dẹ̀ wá láti Ìbàdàn, òun ló wa mọ́tò fúnra ara rẹ̀. Kò wó pé mo ti ráwọn àfáà tó jẹlé lọ, mo ti ráwọn ṣéwù tó jẹlé lọ. Ó sì wa mọ́tò látòdìdí Ìbàdàn, ó dẹ̀ kó 5 million yẹn wá fún mi báyìí. Ṣéwù, ẹ kú iṣẹ́, 5 million tí mo bá yín gbà fún ẹni tí ẹ̀ ń gbà dá sí tọ́lọ́run fún ni, ó sì kó owó náà fún mi láì gba 1 naira. Owó yìí wá pọ̀. Oríyọmí Hamzat di bàbá, owó yìí ti pọ̀, ẹ má kó owó yìí fún àwọn ènìyàn, wọ́n nànà kúnra ni o, ẹ fi kọ́lé fún wọn. Àwọn ènìyàn ti donílé lórí lónìí. Ṣé irú ẹni bẹ́ẹ̀ só yẹ kó ṣubú? Ká tó wá sọ dídí Kùránì yẹn, á ṣe fátíà odidi kan. Ẹ wá ní fátíà yìí, ẹnu wá ó yóò papọ̀. Ọwọ́ kan ò ṣe kí ni, kò gbérù lórí o. Bóyá tọ́lọ̀ ń bá wọlá gbogbo wa bá ti pọ̀ yìí, á wá dá fátíà odidi jọ, á dá fún wọn, á jọ panu pọ̀. Ámì mẹ́ta mẹ́ta ó wá tẹ̀lé.
Ó yẹ jẹ́ àtẹ́wọ́ wa. Alufatiya. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín. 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 Kun fàyàkún. Àmín. Subhana rabbika rabbil izzati amma yasifun. Ọlọ́run wasalamu alal mursalin. Alhamdulillahi rabbil alamin.
Má fẹ̀rín mi sọ̀tá mi lẹ́nu. Kọ́tà máyọ̀ mi wá ṣàánú mi. Ọmọ tí mo bí má fi dààmú mi. Kí n má sìnkú ọmọ lójú ẹ̀mí mi.